Audio Jungle.
Ẹ káàsán, àsìkò dédé àkókò yìí nígbà gbogbo tẹ̀tí náà àǹfààní àti máa wo ìkànnì BGI TV. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà lórí ẹsẹ̀ tí gbọ̀nyìn àti ìsójú ìròyìn láti ìkànnì yìí. Olúṣọlá Oyènẹ́kàn lóníròyìn ṣáájú ẹgbẹ́ àwọn kókó tó ṣúyọ nínú ìròyìn náà. Ìkan lára àwọn aṣojú ṣòfin eléyìí tó ṣe ìkọlù sí awakọ̀ lánàá òde òní ti rawọ́ bẹ̀bẹ̀ fún ìwà tó wọ̀ ọ̀hún. Àwọn gómìnà láwọn ìpínlẹ̀ lápá àríwá ilẹ̀ wa tí wọ́n tó 19 ti gbé ìgbésẹ̀ àti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà bí kò ṣe síná ẹ̀lẹ́tíríkì àti láti lè kó àwọn ọmọ ogun láti lè gbógun ti àwọn tí ń ba àwọn nǹkan ìjọba jẹ́ ń bẹ̀. Àwọn ọlọ́pàá ti kóra wọn sóde ní ìpínlẹ̀ Ògùn bí wọ́n ṣe ń wá àwọn adigunjalè tó na pápá bora. Àwọn ajínigbé agbébọn ti gbẹ̀mí lẹ́nu atọ́kọ̀ṣe kan bí wọ́n tún ṣe jí ìkan lára àwọn òǹṣòwò kan gbé ní agbègbè kan ní ìpínlẹ̀ Rivers. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Gómìnà Ìbíkúnlé Amósùn ló ti fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí kábíyèsí ọba Olówu tìlú Òwu nílùú Ẹ̀gbá látàrí ìpapòdà màmá ọba. Wàyí, ẹgbọ́n ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ìkan lára àwọn aṣojúṣòfin lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó lóko rẹ̀ ń jẹ́ Alex Ikwechegh, eléyìí tí ó ṣe ìkọlù sí awakọ̀ ọkọ̀ bóòtù kan lásìkò ìgbà tí ó fẹ́ wá gbé àwọn nǹkan fún òun náà ló ti bẹ̀rẹ̀ sí ní rawọ́ bẹ̀bẹ̀ ní gbangba wálíà látàrí ìwà tí ò tọ́ tó wù sí awakọ̀ òun náà. Ikwechegh òun náà ni ó ti gbà wípé ìwà tóun wò òun náà ni kò bá ìwà ọmọlúàbí mu, tó sì wọ́ òun lẹ̀ gẹ́gẹ́ bí ipò tóun wà ní orílẹ̀-èdè Nàìjíríà. Ó ń fi ọ̀rọ̀ òun náà ó fi ń léde ní ọjọ́ ajé Monde àná yìí níbi tí ó ti ń bẹ̀bẹ̀ fún gbogbo àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti foríjì òun látàrí ìwà eléyìí tí ó ṣẹlẹ̀ yìí, nígbà tó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé òun látinú ọkọ̀ òun wá, òun náà ni òun ti kábàámọ̀ irú ìgbésẹ̀ eléyìí tí òun ń gbé yìí, tó sì mú ìdójútì ńlá ń bá òun eléyìí tí òun ṣe sí awakọ̀ tí orúkọ rẹ̀ jẹ́ Abutuwase yìí, eléyìí tí ó ṣẹlẹ̀ nílùú Àbújá òun náà. Bákan náà ló fi kún nínú ọ̀rọ̀ rẹ̀ nígbà tó ń rawọ́ bẹ̀bẹ̀ sí iléeṣẹ́ ọlọ́pàá ti orílẹ̀-èdè wa Nàìjíríà eléyìí tí wọ́n ti ṣèlérí láti ṣe iṣẹ́ ìwádìí àti láti lè rí wípé ètò ìdájọ́ tó fẹsẹ̀ múlẹ̀ ó wáyé lórí ọ̀rọ̀ náà. Àgbáríjọpọ̀ ẹgbẹ́ àwọn gómìnà tí wọ́n tó 19 ní apá àríwá ilẹ̀ wa lọ́jọ́ ajé Monde àná yìí ni wọ́n ti pè fún ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà láti ṣe àtìlẹ́yìn láwọn ìpínlẹ̀ 17 nínú àwọn ìpínlẹ̀ tó wà ní apá àríwá ilẹ̀ wa eléyìí tí òkùnkùn bírímùbírímù tó yí agbègbè ọ̀hún náà ká. Yàtọ̀ sí ìpínlẹ̀ Niger àti Kwara, òun náà ni àwọn ìpínlẹ̀ tó wà ní apá àríwá ilẹ̀ wa tí wọ́n tó 17 òun náà ni wọn ò ní iná ẹ̀lẹ́tíríkì láti bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn. Ó sọ yìí pé kìnìún ọ̀hún náà ni ó burú jáì ní ìpínlẹ̀ Kaduna, Kano, Jigawa, Gombe àti ìpínlẹ̀ Katsina láti bí ọ̀sẹ̀ 2 kan sẹ́yìn. Gẹ́gẹ́ bí ìròyìn ọ̀hún náà ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ní ìgbésẹ̀ tí gómìnà ìpínlẹ̀ Gombe, ìyún gómìnà Mohammed Yahaya, tó jẹ́ alága fún ẹgbẹ́ àwọn gómìnà apá àríwá ilẹ̀ wa ọ̀hún náà tí wọ́n gbé òun náà ní láti lè wá ìyanjú sí ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ ọ̀hún náà, èyí tí wọ́n fi ní ìpàdé pọ̀ pẹ̀lú gbogbo àwọn lẹ́kànlẹ́kàn títí kan gbogbo àwọn ọba aládé pátápátá láti lè wá ìyanjú sí ètò ààbò eléyìí tí ó ń fẹsẹ̀ tí ó tó mẹ́ẹ̀ ní apá àríwá ilẹ̀ wa. Ó sọ nínú ọ̀rọ̀ rẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn agbésùmọ̀mí àti àwọn adàlúrú òun náà ni wọ́n ń ba àwọn irinṣẹ́ ti ìjọba jẹ́, tí wọ́n sì ṣetán láti ṣe ìpàdé pọ̀ pẹ̀lú ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà. Ẹ̀wẹ̀, ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà ti pa á láṣẹ láti ọwọ́ ẹni tí ó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ìròyìn àti ọgbọ́n àtinúdá ìyẹn ọ̀gbẹ́ni Báyọ̀ Ọ̀nànúgà, níbi tí wọ́n fi léde ní ọwọ́ àṣálẹ́ ọjọ́ ajé Monde àná yìí ìpè kí ẹni tó jẹ́ alákòóso fọ́rọ̀ tó ní ṣe pẹ̀lú ètò agbára yàn Adébáyọ̀ Adélabú kí wọ́n wá ìyanjú sí ọ̀rọ̀ náà, kí ẹni tó sì jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ ètò ààbò ìyọ̀nù Rìbádù kó wá ìyanjú sí ètò ààbò ní apá àríwá ilẹ̀ wa. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fọ́n káàkiri gbogbo ìpínlẹ̀ Ògùn látàrí ìwà adigunjalè eléyìí tí àwọn adigunjalè kan tí wọ́n wù sí ilé kan ní agbègbè Oníkòkò nílùú Abẹ́òkúta tó jẹ́ olúlo ìpínlẹ̀ Ògùn, níbi tí wọ́n ti ṣe ìkọlù sí àwọn tí wọ́n ń gbé inú ilé ọ̀hún náà, tí wọ́n sì gba ohun tó jẹ́ ohun ìní wọn. Ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, ìyẹn Ọmọlọ́lá Odùtọ́lá, òun náà ló sọ pé àwọn afurasí ọ̀hún náà ìwọ́n hùwà láabi ọ̀hún náà ní aago 2 òru ọjọ́ ajé Monde àná yìí, níbi tí àwọn afurasí ọ̀hún náà tí wọ́n jẹ́ mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n mú àwọn ìbọn ìléwọ́ àti àwọn àdá olójú méjì tí wọ́n mú léwọ́, tí wọ́n sì gba ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan bíi fóònù ìléwọ́, àwọn ẹ̀rọ ayárabíàṣá láptọ̀pù àti ẹ̀rọ ìpowó ìyún ATM máṣíìnì pẹ̀lú owó tó tó 30,000 wọ̀nyí. Òun náà ní iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn ti sọ wípé àwọn tí ń wá àwọn adigunjalè ọ̀hún. Àwọn agbébọn kan ti ṣe ìkọlù sí agbègbè kan ní ìpínlẹ̀ Rivers níbi wọ́n ṣe gbẹ̀mí lẹ́nu arákùnrin kan tí orúkọ rẹ̀ jẹ́ Òkèrè Samuel, tó jẹ́ bàbá fún àwọn ọmọ mẹ́rin kan, tí wọ́n tún jí ògbóǹtarìgì oníṣòwò kan tí orúkọ rẹ̀ jẹ́ Sunny Onueze tí wọ́n jí gbé lọ ní agbègbè ìjọba ìbílẹ̀ Etche ní ìpínlẹ̀ Rivers ní òpin ọ̀sẹ̀ tó kọjá. Ìròyìn náà fìdí ẹ̀ múlẹ̀ ní ọjọ́ ajé Monde ní àṣálẹ́ àná, nígbà tí wọ́n sọ pé àwọn ajínigbé ọ̀hún náà ni wọ́n ya wọ agbègbè kan tí wọ́n sì jí ọ̀gbẹ́ni kan tí orúkọ rẹ̀ jẹ́ Onueze, tó jẹ́ ọ̀kan lára àwọn olókoòwò gbòógì ní Maitiri tí ń bẹ ní Port Harcourt tó jẹ́ olúùlú ìpínlẹ̀ Rivers ọ̀hún náà. Nínú ìkọlù wọn ọ̀hún náà ni wọ́n ti gbẹ̀mí lẹ́nu Samuel lásìkò ìgbà tí wọ́n ń wà láabi ọ̀hún. Wọ́n ṣàlàyé lọ́jọ́ ajé Monde wípé obìnrin ọ̀hún tí ó jẹ́ opó tó jẹ́ ìyàwó Samuel ọ̀hún náà ló sọ pé ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà ló ṣẹlẹ̀ níbi nǹkan bíi aago 7 àṣálẹ́ lásìkò tí ọkọ òun tó jáde ní àṣálẹ́ ọ̀hún náà láti lè lọ tan àwọn ẹ̀rọ tí wọ́n fi ń pọn omi láti inú kànga ìgbàlódé kí wọ́n lè rí omi lò fún àṣálẹ́ àti òwúrọ̀ ọjọ́ kejì kó tó di wípé ó bá ikú rẹ̀ pàdé. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka ti ìpínlẹ̀ ọ̀hún náà àti ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún náà, Young Grace Ìrìngè Kókò, òun náà ló fìdí ọ̀rọ̀ náà múlẹ̀ tó sọ pé iṣẹ́ ìwádìí ti ń lọ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún náà, tí wọ́n sì ṣèlérí láti fi ojú àwọn agbébọn ọ̀hún náà kàtà òfin. Gómìnà tẹ́lẹ̀ rí ní ìpínlẹ̀ Ògùn, Aṣòfin àgbà Ìbíkúnlé Amósùn, òun náà ni ó ti fi ọ̀rọ̀ ìbákẹ́dùn rẹ̀ ránṣẹ́ sí kábíyèsí ọba Olówó tìlú Òwu, ọba ọ̀jọ̀gbọ́n Sàká Mátẹ̀mílọ́lá, bí ó ṣe pàdánù ìyá rẹ̀ tí ń ṣe ìyá ọba yun Alájà Àlírẹ́tù Àdùnní Mátẹ̀mílọ́lá, tó sì sọ wípé ìpapòdà màmá òun náà ló jẹ́ ọ̀fọ̀ ńlá tó ṣẹ̀ ní ìpínlẹ̀ Ògùn àti sí ìdílé lọ́balọ́ba òun náà. Ìṣẹ̀lẹ̀ òun náà ló ṣẹlẹ̀ ní ọjọ́ Àìkú Sunday ní ọjọ́ 27 oṣù tá a wà nínú rẹ̀ yìí, lásìkò ìgbà tí wọ́n ń ṣe ayẹyẹ Òwúdè. Àtẹ̀jáde ọ̀hún náà ló jáde láti ọwọ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà tẹ́lẹ̀ rí ọ̀hún náà lórí ọ̀rọ̀ tó ní ṣe pẹ̀lú gbóròyìn jáde, ìyẹn Lánrè Akínwálé, níbi tí wọ́n ti gbé ọ̀rọ̀ náà jáde wípé ó bani nínú jẹ́ púpọ̀ fún wọn láti lè kéde láti ilé lọ́balọ́ba Mátẹ̀mílọ́lá ti Òwú ọ̀hún náà wípé Alájà Mátẹ̀mílọ́lá papòdà tí ń ṣe ìyá ọba. Ó ti wá fi ọ̀rọ̀ ìbánikẹ́dùn ránṣẹ́ sí kábíyèsí ọ̀hún náà àti ọ̀rọ̀ ìbánikẹ́dùn sí gbogbo àwọn ọmọ Olówù tìlú Òwu Ẹ̀gbá pátápátá, tó sì sọ nínú ọ̀rọ̀ rẹ̀ pé ìpapòdà yìí ló jẹ́ ọ̀fọ̀ ti ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ẹ̀yin ará kòńdù kó pọ̀ ṣókí báyìí náà ní ọbẹ̀ ògì. Ìròyìn àpapọ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní jù báyìí lọ fún ti ọ̀sán òní. Ẹ má gbàgbé fún ìròyìn síwájú sí àti ètò wa lọ́lọ́kan ọ̀jọ̀kan láti máa kàn sí wa Lórí àwọn ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ wa gbogbo, lójú òpó ìkànnì ìbánidọ́rẹ̀ẹ́ Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, Instagram, gbàgede ìmọ̀_22 làwà níbẹ̀, lójú òpó YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Fún ìpolówó ọjà, ìpè wá sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tí ń lọ tó ń bọ̀ lójú àmúhùnmáwòrán yìí yóò ṣeéṣe o. Olúṣọlá Oyèlẹ́kàn ló ti mú ìròyìn náà wá sí ojú ìwòran yín àti sétí pín. Ẹ ṣeun bí ẹ ti ń gbọ́ wá àti bí ẹ ti ń wò wá, ẹ mọ̀ yáṣẹ́ o.
Audio Jungle.